Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Salami Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Mo kí gbogbo wa pátápátá níbikíbi tá a bá wà tá a ti ń gbọ́ mi. Lálàkọ́kọ́, ọ̀rọ̀ kan wà tí mo kéde láìpẹ́ yìí, á ti tó bí ọ̀sẹ̀ kan báyìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wò pé a gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ náà mọ́. Kí ni ọ̀rọ̀ náà? Ni pé mo ṣàlàyé fún wa pé iṣẹ́ kan wà tí a ṣe nínú ẹgbẹ́ wa. A máa ń pe orúkọ iṣẹ́ náà ní àjùmọ̀ṣe. Kí ni à ń pè ní àjùmọ̀ṣe? Òun náà ni pé àwọn iṣẹ́ kan wà tó ṣe pé owó tó lè parí ẹ̀ ó wọ́n. Àwọn iṣẹ́ náà ó sì ṣe é pín lò. So eléyìí la máa fi ń ṣe àjùmọ̀ṣe tó ṣe pé a dáwó láàrin ara wa, a fi ṣiṣẹ́ náà. A máa ń ṣe nínú ẹgbẹ́ wa. Mo wá sọ̀rọ̀ pé bàbá wa kan, bàbá yìí, wọ́n sọ̀rọ̀ iṣẹ́ kan pé bóyá a lè fi ṣe àjùmọ̀ṣe. Mo ka àwọn èròjà tó wà nínú iṣẹ́ náà fún wa kí àwọn tó mọ̀ pa òògùn ìbílẹ̀ kan lè mọ̀ pé iṣẹ́ náà kì í ṣe nǹkan kékeré. Iṣẹ́ náà, mo sọ fún wa pé ó ní orí àgbègbè tó rẹrù. Bákan náà, ó ní odidi ẹyẹ ọ̀kín, ó ní ìyẹ́ eégún, ó ní ìyẹ́ àkàlà. Bákan náà, àwọn èròjà oríṣiríṣi ó tún wà níbẹ̀. Mo wá ń sọ fún wa pé ẹnì kọ̀ọ̀kan tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ náà, ₦30,000 òun lẹ́nì kọ̀ọ̀kan dá ká fi ṣiṣẹ́ náà. Àwa fi tó oníkálukú ránṣẹ́ sí ibikíbi tẹ́ni yẹn bá wà. Tó bá ṣe pé Èkó àbí ibikíbi lẹni yẹn ń gbé, kódà béèyàn ò sí ní Nàìjíríà, ibi tó wà tó bá ti ládírẹ́sì, á gbé lọ sí DHL. Ẹni yẹn á sanwó tán máa fi gbé lọ sí àdúgbò ẹ̀ tó bá ti forúkọ, fóònù nọ́mbà ẹ̀ tó bá ti fi sí lára. Gbogbo àwa tí a gbọ́rọ̀ yìí nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ó ń sá sẹ́yìn pé à, ọ̀rọ̀ orí social media ó ṣòro tẹ̀lé. Èmi náà wá sọ ńjọ́ yẹn pé oríṣiríṣi èèyàn ló wà. Àwọn kan wà tó ṣe pé gbogbo òògùn tó bá wà lórí social media náà fẹ́ ṣe é, ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ owó, wọn á ní social media dangerous, ìṣòro àti gba nǹkan tó wà ńbẹ̀ gbọ́, àwọn ò lè gbà gbọ́. Ṣùgbọ́n tó bá rí nǹkan àwùfù ńbẹ̀, ó gbà gbọ́. Àwọn kan sì wà tó ṣe pé àwọn ń ti wọn, nǹkan tó bá ti la owó lọ má pè sí, nǹkan àwùfù lòún wá kiri lórí social media. So gbogbo àwọn tí mo sọ̀rọ̀ wọn yìí, mi ò bá yín wí. Àwọn tó ṣe pé wọ́n mọ ohun tó ń wá, tó ṣe pé tó bá bá nǹkan tó ń wá pàdé, wọ́n dà mọ̀, àwọn ni ọ̀rọ̀ náà bá wí. A wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ send owó nígbà náà wípé à kẹ́ tí ẹ fi dán wa wò àbí kẹ́ fi ọkàn kan kẹ́ fi ṣe. Èyí ni láti sọ fún wa pé iṣẹ́ náà ti ready báyìí. Ìwọ tó bá jẹ́ pé o wà lára àwọn tó ń send owó fún iṣẹ́ náà, ẹ wá send àdírẹ́sì yín sí mi ní WhatsApp number mi, 08028565188. Bàbá wa látàbújá, mo ti rí àdírẹ́sì tẹ́yìn send látàná. Bàbá wa kan náà wà, Èkó náà wà, wọ́n ti send àdírẹ́sì. Kò nídìí kẹ́yìn tún send àdírẹ́sì. Ẹni tí ò tí ì send àdírẹ́sì, òun ni mò ń sọ. Ìwọ tó bá ṣe pé o ò gbọ́ ohun tí mò ń sọ tẹ́lẹ̀, eléyìí ló gbọ́. O ò mọ post tí mò ń sọ tẹ́lẹ̀, eléyìí ni o gbọ́. Àwọn ìwọ̀nba ọ̀rọ̀ tí o gbọ́ nínú post eléyìí náà, ó ti tó tó bá ní interest sí nǹkan tá à ń sọ. Ṣáà ti kàn sí mi ní WhatsApp number mi, 08028565188. Á dára fún wa o, kì í ṣe tipá o. Ẹ̀kẹ́ lómi máa sọ pé bóyá òun wo program kan, wọ́n ní ká máa send owó. Rárá o. Ẹni tó ní interest sí nǹkan tá à ń sọ, tó sì nígbàgbọ́ pé a lè fi ẹgbẹ́ wa sílẹ̀ ká sá lọ nítorí ₦30,000. Irú ẹni tó bá believe bẹ́ẹ̀, àwọn nìkan tá à ń sọ. Gbogbo ẹni tí ó bá wá kópa nínú ẹ̀, báwọn èèyàn ṣe ń ṣe ìjẹ́rìísí, ìjẹ́rìísí tiẹ̀ náà yóò wáyé pẹ̀lú àṣẹ Ọlọ́run.